Alafia, everybody. Peace, bendición, what's going on? My name is Baba Olu. This is my sister, Iyalorisha Amawat, and my mother, Iyalorisha Oloriwa. And we are the Kire Wellness Family. We are here to offer Oro Egun to the Obatala Conference for the Obatala Omo Obatala Egbe, for all the ancestors who are coming to help us to expand our minds, respect our heads, and respect our bodies. Màá fẹ́rí fún, màá fẹ́rí fún Baba Eyogbe, màá fẹ́rí fún Obatala, màá fẹ́rí fún Egun.
Àṣẹ o.
Oro.
Egun.
Oro.
Egun.
Oro.
Egun.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lérí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lérí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lérí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lérí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lérí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lérí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa èrí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lérí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá wa orí.
Oro egun.
Àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lérí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá wa orí.
Oro.
Àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lérí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lérí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lérí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lérí o máa lérí àwò, gbogbo egun kàwé.
Àúnbá.
Òkòkà làmí wáyé, òkòkà làmí ọ̀run, gbogbo òrìṣà òrò làmí wáyé, òkòkà rẹ̀ mí ọ̀run.
Òkòkà làmí wáyé.
Oro.
Òkòkà làmí ọ̀run. Òkòkà làmí wáyé. Òkòkà làmí ọ̀run. Gbogbo òrìṣà òrò làmí wáyé. Òkòkà làmí ọ̀run.
Oro. Ayé torí ọmọ ní síkú òrèlè. Àkùfò torí ọmọ rẹ̀ bọ́tùrẹ́. Àkókò níbẹ̀ ikú mọ̀dé torí ọmọ rẹ̀ àkókò níbẹ̀ ẹ̀mí ṣe bá ṣe yó. Máa bọ́ nílé síkú òrèlè. Ayé torí ọmọ ní síkú òrèlè. Àkùfò torí ọmọ rẹ̀ bọ́tùrẹ́. Àkókò níbẹ̀ ikú mọ̀dé torí ọmọ rẹ̀ àkókò níbẹ̀ ẹ̀mí ṣe bá ṣe yó. Máa bọ́ nílé síkú òrèlè. Ayé torí ọmọ ní síkú òrèlè. Àkùfò torí ọmọ rẹ̀ bọ́tùrẹ́. Àkókò níbẹ̀ ikú mọ́dé torí ọmọ rẹ̀ àkókò níbẹ̀ ẹ̀mí ṣe bá ṣe o. Máa bọ́ nílé síkú òrèlè. Ayé torí ọmọ ní síkú òrèlè. Àkùfò torí ọmọ rẹ̀ bọ́ṣùrẹ́. Àkókò níbẹ̀ ikú mọ̀dé torí ọmọ rẹ̀ àkókò níbẹ̀ ẹni ṣe bá ṣe yó. Máa bọ́ nílé síkú òrèlè. Oro. Láyé la bá. Láyé la bá la fi sí. Láyé la bá, láyé, yé, láyé la bá la fi sí. Láyé la bá, láyé la bá la fi sí. Láyé la bá, láyé, yé, láyé la bá la fi sí. Láyé la bá, láyé la bá la fi sí. Láyé la bá, láyé, yé, láyé la bá la fi sí. Láyé la bá, láyé la bá la fi sí. Oro.
Egun.
Oro.
Egun.
Àwo ìyá bèlà wo la ó chambèlà wo.
Àwo
Ochiche Iwana.
Ochiche.
Ochiche Iwana.
Ochiche.
Alagba o.
Alagba, alagba.
Alagba o.
Alagba, alagba.
Egun alagba o.
Alagba, alagba.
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 Oro.
Egun.
Oro.
Egun.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lè rí o máa lè rí a o, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa
lè rí o máa lè rí a o,
gbogbo egun kàwé.
Àúnbá wa orí.
Oro.
Àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lè rí o máa lè rí a o, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa
lè rí o máa lè rí a o, gbogbo egun kàwé. Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa lè rí o máa lè rí a o, gbogbo egun kàwé.
Àúnbá wa orí, àúnbá wa orí, àwa ò sùn, àwa ò máa
lè rí o máa lè rí a o, gbogbo egun kàwé. Oro.
Egun.
Oro.
Egun.
May the ancestors always, always have our back, always push us forward, and may we always lift them up as we continue to progress, live, and live happily.
Àṣẹ.
Àṣẹ o.
Àṣẹ.
Have a wonderful conference, Obatala Egbe.
Àṣẹ. See y'all soon.